Tinubu kò bá ti fi iṣẹ́ òṣèlú pìtàn bí kò bá ń ṣe èmi, Àtíkù. Olùdíje fúnpò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Atiku Abubakar, lánàá ọjọ́ Àìkú ti fèsì lòdì sí ọ̀rọ̀ kan tó ti ń káàkiri ló ti sọ wípé ààrẹ Tinubu gan lẹni tó jẹ àǹfààní púpọ̀ lábẹ́ òun. Ní Ọjọ́bọ̀ ní igbákejì ààrẹ Kashim Shettima sọ pé Àtíkù fúnra rẹ̀ àti olùdámọ̀ràn fún ètò ààbò orílẹ̀-èdè yìí Nuhu Ribadu pẹ̀lú àwọn èèkàn tí ó jẹ àǹfààní òṣèlú Tinubu ní àwọn àkókò tí àwọn kan ń ṣe inúnibíni sí wọn. Shettima ní pàtó sọ pé ibùgbé Tinubu ní Bourdillon, Ìkòyí nípínlẹ̀ Èkó jẹ́ ibi ààbò fún Àtíkù nígbà tí ó dojúkọ ìpọ́njú àti ìtìjú èyí tó lé e kúrò nínú ẹgbẹ́ PDP nígbà náà lọ́hùn-ún. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ náà, Àtíkù Abubakar nípasẹ̀ olùdámọ̀ràn rẹ̀ fún ètò ìròyìn Paul Ibe sọ pé láìsí àtìlẹ́yìn Àtíkù, Tinubu kò ní gbádùn débi tí yóò fẹ̀dọ̀ lórí òróǹro. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ náà, Àtíkù Abubakar nípasẹ̀ olùdámọ̀ràn rẹ̀ fún ètò ìròyìn Paul Ibe sọ pé láìsí àtìlẹ́yìn Àtíkù, Tinubu kò ní gbádùn débi tí yóò fẹ̀dọ̀ lórí òróǹro. Nígbà tó fi wà gẹ́gẹ́.